Yeah. I say, kómi má gbẹ lára ẹja mi, tí bá ṣẹ̀yìn ẹja mi. Kómi má gbẹ lára ẹja mi, tí bá ṣẹ̀yìn ẹja mi. Ah, ọmọ aráyé burú, wọ́n láwọn fẹ́ jẹ mí. Inú ẹ̀dá jìn gan-an, inú ẹ̀dá le. I been trying for so tey, nobody show me love. I been trying for so tey, no one show me love. But báyìí kọ́ ló ṣe máa máa rí lọ. Something got to change. Because I remember those days. Mi ò dẹ̀ fẹ́ jẹ́ kó late. All the fine girl wey dey my street, àwọn ọmọ tó ní figure eight. If I call them, none of them want to relate. But I have to move on my way. Because tó bá pẹ́ bó bá yá, ọmọ tí ò kàwé ṣì máa mọ̀wé. Mi ò gbowó rí, mo sì máa gbowó. Máa pè láti pé kó bá mi pick owó. Mi ò gbowó rí, mo sì máa gbowó. Máa pè láti pé kó bá mi pick oró. I dey grind, I dey grind every day. Èmi gan mo dẹ̀ fẹ́ dọmọ oró. Inú yín tó bá jìn, ọkàn yín ni kí yẹn máa gbé ọ̀rọ̀ kẹ̀lẹ̀kẹ̀lẹ̀ inú aṣebi nìyẹn ń gbé. I worker no be your mate. I tó bá ká mi mọ́, máa fojú window àbí kí n pọ́n gate. I àwọn fẹ́nu já gate set àwọn ṣáta báńdù. I mo lọ ṣọ́ọ̀ṣì o, mo tún lọ gba candle. Kó ń bẹ̀, àwọn ìyá mi.